Ó tì ó, ó tì ó, Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore, ó bá ti ṣe bẹ́ẹ̀, ó bá ti ṣe bẹ́ẹ̀, kò bọ́ sí, kò bọ́ sí, kò bọ́ sójú ẹ̀ rárá. Bó tiẹ̀ jẹ́ pé mo jẹ́ lára àwọn èèyàn tí ó gbà tiẹ̀, pàápàá tí ó jẹ́ pé bó ṣe ń ṣe àti nǹkan tó ń mú wá sí political space, mo rí i pé èèyàn tí wọ́n ń tẹ̀lé ní ẹ ní apá bẹ̀ yẹn, torí pé òun ṣe tàwọn èèyàn àjàgbara ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ẹ, àti pé tí wọ́n bá kó àwọn politician wá sílẹ̀, tó máa ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ máa ń mọ́gbọ́n dání. Ṣùgbọ́n eléyìí tí o ṣe lórí Lagos Marathon yìí, ó kù díẹ̀ káàtó. Ó lè ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ. Mi dẹ̀ rò pé ó yẹ kí nǹkan bẹ́ẹ̀ tún ṣọmọ lọ́wọ́ àgbàlagbà. Àwọn ní àgbàlagbà kì í mì lángbalangba, torí ìwọ náà kì í ṣe ọmọdé mọ́. Níbi tí mo ti ń gbèjà ẹ lọ́dún yìí, níbẹ̀rẹ̀ ọdún yìí, ni àwọn tí wọ́n jẹ́ alátẹ̀lé Peter Obi ni wọ́n wá fún mi. Kí ni mo dẹ̀ ṣe? Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ lọ́jọ́ yẹn ni pé gbogbo bí mo sọ̀rọ̀ lórí bí Obi speech tí Obi tí ó deliver ní pé New Year speech, níbi tí ó ti ń call out ti ìjọba Tinubu, tó dẹ̀ ń sọ àwọn nǹkan tó yẹ kí ìjọba Tinubu máa ṣe, tí Peter Obi tí ó ń sọ fún ìjọba. Tí ní àárín méjì mo ti ń yin Obi pé, "Ah, Obi, ó dẹ̀ rí ọ̀rọ̀ yẹn sọ o, ó dẹ̀ sọ dáadáa o," pé mi ò dẹ̀ rí nǹkan tí ó burú nínú nǹkan tí Obi sọ o, kò jù bẹ́ẹ̀ lọ o. Láàárín méjì fídíò yẹn ni mo wá dé àárín méjì ni mo sọ pé, ah, ipe gbogbo àwọn tó tiẹ̀ kólẹ̀ tí wọ́n ń kólẹ̀ fún election yìí, àwọn Tinubu gbogbo àtàtìkù àtòbí, ipe àwọn kọ́ ni first 11 wà, ipe kí ló dé táwọn èèyàn ò tiẹ̀ wo ọ̀tàn fún Ọmọyẹlé Sowore, tán fún ní face, tán tiẹ̀ wo ọ̀dọ̀ ẹ̀, nítorí pé òun tún pé ìwọ páwọn tán kólẹ̀ yẹn pé wọ́n ṣe first 11 wa, pé Sowore, kí ló dé táwọn èèyàn ò ṣe tẹ̀lé ẹ, tí wọ́n ṣe gba tiẹ̀, kí ló dé tó yẹ pé wọ́n ṣe fún wọn ní ìbò ẹ? Mo sọ pé nínú fídíò yẹn wà nínú channel yìí, ẹ lè lọ wò ó. Mo ní kí ló fa awuyewuye Peter Obi New Year speech, kò jù bẹ́ẹ̀ lọ. Mo dẹ̀ sọ̀rọ̀ Obi ní dáadáa pé kí àwọn èèyàn Tinubu kọ́ lọ wo nǹkan tóbi sọ, kọ́ dẹ̀ ṣàtúnṣe pé nǹkan tóbi ń sọ wípé bó ṣe rí ló ṣe sọ, pé gbogbo àwọn èèyàn tó wà nígboro náà, nǹkan tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbépò yẹn nu nìyẹn, pé ìlú le o, pé bí ń pa àwọn èèyàn. Mo ṣàgbèjà ẹ ṣá pé wípé ìwọ ṣáà ní nǹkan tó fẹ́ offer ìlú wa. Now bí àwọn Obidient ó ti mọ̀ wọ́n, wọ́n fi gbogbo kíní ẹ̀ falẹ̀, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní ṣàtakò mi nìyẹn, tán sọ̀rọ̀ sí mi lórí channel mi lórí internet nínú comment section. Kó lè mọ̀ pé mi ò ṣe alátakò ẹ, mi ò dẹ̀ ń ṣọ̀tá ẹ. So torí títí ẹ ni màá kọ́kọ́, àwọn ọmọ akọ́kọ́ jẹ́yàn tó máa kọ́ bú mi lórí íńtánẹ́ẹ̀tì. So èmi ò kéèyàn máa kọ́ máa bóyàn kò, mo mọ̀ pé èbó kò sẹ́ni tí èbú bá lára mu. So kò wù mí láti sọ pé kí n sọ mi ò lè bú ẹ, ṣùgbọ́n kí n ṣàlàyé pé eléyìí ìṣẹ́ mọ̀ nǹkan ọ̀rọ̀ tó bá ti ṣojú ìlú kò tún farasin mọ́, nítorí pé gbangba ló ti wà yìí. Gbogbo àwọn èèyàn náà dẹ̀ wá ń dìde tó jẹ́ pé wọ́n á bẹnu àtẹ́lu nǹkan tó ń ṣe, nítorí pé àlùtà ní ẹ́, militancy yẹn ó wà lára ẹ̀, sorry, kí wọ́n ṣe pé activism ó wà lára ẹ̀. Ṣùgbọ́n èmi ń fi ẹ́ wé Gani Fáwẹ́hìnmí pé ìwọ tó ń dìde, tó ń gba àwọn èèyàn, tó ń jà fún wọn, tó ń fi ayé ẹ lẹ̀ fún wọn, pé bí bàbá Gani ṣe ṣe nìyẹn, pé bó ṣe ṣe tó tí bàbá yẹn tó jìyà, tó jẹ́ pé health ẹ̀gan ò dáńgbà tó yá, tó jẹ́ pé ìlera ó fa affect ìlera wọn, tó jẹ́ Nàìjíríà dáadáa ni bàbá yẹn ń jà fún. Iṣẹ́ ni àwọn èèyàn wọn máa dìbò fún bàbá yìí tí bàbá yìí lọ dá kí wọ́n ṣe pé National Conscience Party sílẹ̀ ńgbà yẹn. Àwọn èèyàn torí ẹ̀ tẹ̀lé bàbá yìí pé olóòótọ́ ni, pé ó máa ṣèlú dáadáa. Mo sọ pé kíní ẹ̀ ó máa ya bàbá yẹn lẹ́nu nígbà yẹn pé àwọn tó ń jà fún pé dípò kan dìbò fún bàbá, ṣe náà lọ́n dìbò fún àwọn aninilára, gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì tí àwọn olóṣèlú tí tó ń kó wọn lówó, tó ní wọn lára náà tẹ̀lé. Ṣé tí mo kọ́ àwọn aráyé wọ́n fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ, pé Gani tó ṣiṣẹ́ takuntakun, tó labour hard lórí wọn, wọn support ẹ̀ láti di president. Irú kan tó ń ṣẹlẹ̀ sí ìwọ náà nìyẹn. Nǹkan tí mo dẹ̀ sọ nínú fídíò yẹn, torí ó fẹ́ bí ẹlẹ́ fara ẹlẹ́, ó ní business lamẹ́ríkà, multi million business ní Sahara Reporters. Òun ṣe poor man rárá rárá ni. Tó bá ń fojú bọ̀bọ̀ tó ń kàn lórí street yẹn wọ̀, irú ẹ̀kọ́ ló yẹ kó máa jáde sí gbòòrò tí ó bá ṣe pé bóyá ẹni tó ní ìfẹ́ ìlú lọ́kàn, nítorí pé Ọlọ́run ti bùkún fún ẹ, ó lè tòṣì mọ́ láyé tó bá tẹ̀ ṣiṣẹ́, tó bá kọ̀ tó ṣiṣẹ́ mọ́ látọ̀la lọ báyìí. Bí ìyàwó àtàwọn ọmọ gan ṣe ń kó kò yé mi, nítorí pé sacrifice ńlá ni. Ìgbà ogun ló tẹ̀ ń lò pẹ̀lú wọn tó fi jẹ́ pé, I mean, mo kíyàwó ẹ̀ gan ni àtàwọn ọmọ. So ó jẹ́ mo jẹ́ ọ̀kan tó gba tiẹ̀, ṣùgbọ́n bí àwọn èèyàn, mo máa ń sọ pé àwọn èèyàn alágàbàgebè ni wọ́n. Tó bá di pé wọ́n ní nǹkan kan sí tíjọba ń ṣe fún, bóyá ẹnìkan fẹ́ fìyà jẹ wọ́n àbíjọba, wọ́n á máa pariwo, "Sowore wá gbà wá o, Sowore wá gbà wá o." Ṣùgbọ́n tó bá tó kán dìbò, wọ́n ní tẹ̀lé ẹ̀. Àríyé òbò tó máa ń gbà, bóyá 33,000 ní, bóyá 50 something or 60 something thousand votes, ó pọ̀ náà o, torí kò easy láti win iye vote yẹn. Ṣùgbọ́n tá bá wo gbogbo Nàìjíríà, wọn bó ṣe ṣe wàhálà tó ṣe campaign, wọn tẹ̀lé ẹ̀. Now mo love ẹ gan gidi.
Torí mo believe pé ìwà àti Moghalu tí máa wo gbogbo àwọn tí Nàìjíríà ń kólẹ̀ lọ́jọ́ mẹ́ta, ìwà àti Moghalu, that man tó wà ní Central Bank tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti UN yẹn, pé ẹ̀yin ni the most brilliant presidential candidate tí Nàìjíríà ní. Ṣùgbọ́n èmi ò ń ṣèyàn tó máa admire èèyàn débi pé ẹni yẹn pé tó bá ṣe nǹkan tí ò dá, báwọn Peter Obi wọ́n ṣe máa ń ṣe do no wrong ni. Àwọn tó ń tẹ̀lé bí àwọn VDM, àwọn Peter Obi, wọ́n máa wà fanatical. Wọn ò fẹ́ rí pé ẹni yẹn ó ṣe nǹkan tó wrong rárá, pé bóyá wọ́n ṣàṣìṣe lójú wọn. Wọ́n ní ẹni táyé ń fẹ́ ò lárùn kan lára ní gbogbo nǹkan tó bá ti ṣe ló ti tẹ́ wọn lọ́rùn. Ẹ dẹ̀ gbọ́dọ̀ sọ, ẹ gbọ́dọ̀ pàkíyèsí wọn sí nǹkan kan. Ẹ bá sọ dáadáa, wọn máa bu yín ni. So tó bá béèrè lọ́wọ́ tèmi ní orí odip gan yìí, tó bá bí mi nǹkan tó ṣe ní orí Lagos Marathon yẹn, it was totally uncalled for. Tó bá ó wà uncalled for, ó ní drama yẹn, ó tiẹ̀ ní Mr. Sowore, ó dá má bínú, jẹ́ kí n máa pè é ní ẹ, but tí wọ́n bá lọ ṣe máa jẹ́ ẹ, mo ṣáájú ẹ ní student union kínní 1991 ní 1990 láyé àwọn atúrù. Mi ò mọ bóyá ẹgbẹ́ lájọ máa jẹ́. I'm in my 50s, I think you are also in your 50s. Bámidélé Atúrù tó padà kọ́lọ́n bá mi fọ̀rùn kẹ́ brother yẹn, àwọn yẹn jù mí lọ dáadáa o. Púpọ̀ ni wọ́n gbà mí láàbúrò kẹta, ọmọdé ni mo fi ṣe student union. Àwọn bíi Ṣóẹ̀tàn, comrade kíní kan olú Ṣóẹ̀tàn ni, Comrade Bashir, Comrade Revo, Comrade Ọjọ́mọ́, Comrade Sylvester Odion yẹn wà ní Uniben, Comrade ayé àwọn Máyégún ni mò ń sọ yìí ní UNILAG. So set wa ṣáájú set yìí ní student union. Tàbájọ pàdé school náà, orúkọ ni màá pè ẹ́. So now gbogbo ayé gbà táwọn Jádísọ́lá Àkàndé tán jẹ́ VC ní LASU ni mò ń sọ yìí, táwọn lọ tẹ ṣọmọ. Anyway, mo dẹ̀ wà lára àwọn national mobilization officers fún NANS nígbà yẹn. So èmi náà kéré nínú student union, yàtọ̀ sí chapter mi, were involved at the national level. So mo dẹ̀ mọ̀ pé activism yẹn pẹ̀lú ló sì wà lẹ́jẹ̀. Now ìwọ́n ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé how occupying a canopy after Lagos Marathon 10K infuriated some rogue elements who assaulted our crew members and journalists, leading to the unprovoked attacks which led to the seizure of camera of one of our journalists. Ó ń sọ pé wẹ́ ipe lójijì ni wọ́n kàn attack yín, pé kí ni ó fà á tó jẹ́ pé àwọn people yẹn wọ́n insist pé kẹ́ ẹ delete gbogbo nǹkan tẹ́ record nípa wọn. Now nǹkan tí wọ́n sọ nìyẹn, but wá wo báwọn èèyàn ṣe wá ń wa ẹnu sí ẹ lára. Mr. Sowore, ẹnìkan Steez ló porúkọ ẹ, Steez Surgeon, mi tẹ mọ ẹni yẹn ṣàṣọ, ó ní, "Sowore, you are a nuisance though." Ó ń dẹ́ lóhùn ni o. Kí ni Twitter, nǹkan tó tweet lẹ́ni yẹn ló ń reply sí o, kó máa wo. Ó ní, "You are a nuisance though. You went to occupy the seat of a governor. What point are you trying to prove?" Question tí gbogbo èèyàn gbọ́dọ̀ máa béèrè náà nìyẹn pé point wo ló ń try láti prove? Sórí Sowore, èèyàn ńlá ni ẹ. Àwọn èèyàn mọ bó ṣe tó o. Power broker ní ẹ Nàìjíríà. Tó bá yẹ pé ò ní ò tóbi ni, tó bá yẹ pé ò jẹ́yàn tó yẹ pé tó bá ní nǹkan kan láti offer, tí ó bá ṣe pé bóyá èèyàn tó ṣe pàtàkì ní ẹni, ìjọba ò ní máa lépa ẹ, wọn ò ní máa charge of treason. Wọ́n rí as a threat ni. Gbogbo bó ṣe ń ṣe wo activism, bóyá bíi kí ni ọkùnrin tẹ̀ ṣe ní last year yẹn náà, gbogbo àwọn activism tẹ̀ ń ṣe káàkiri gbogbo yẹn lórí ebi, lórí gbogbo ẹ̀, lórí EndSARS, wọn ò rí ẹ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé àjàgbá, ẹni tó jà fẹ́ tọ́lù pé ẹ jẹ́ àtẹ̀lẹ́ nìyí dípò kan tẹ̀lé ẹ. Mo máa ń wo àwọn Nigerian youth, mo máa ń wo Nigerian people náà, wọ́n á lọ tẹ̀lé àwọn kìíní ṣẹ́ wọn pé nígbà tí wọ́n ṣe EndSARS yẹn parí, irú àwọn Davido yẹn ló lọ ń sọ̀rọ̀ l'Abuja. Davido is a great guy o, is a very successful musician. Ó máa ṣoríire lọ ní o, àbúrò mi, bóyá ọmọ mi dẹ̀ ní ẹ́. I mean, maybe you are in your early 30s at most, right? So, but the point is that ṣé àwọn yẹn, ṣé nítorí wọ́n ti ń kọrin, wọ́n ti popular, ìyẹn ló yẹ kó máa represent àwọn youth? Bó ṣe funny sí nìyẹn. Irú ìwọ tó ń sọ̀rọ̀, wọ́n ti ẹ̀ mọ́lé o for years, wọ́n gba passport ẹ o for years, wọ́n fojú ẹrí ṣége o for years, àwọn èèyàn tẹ̀lé ẹ̀. Now nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn sọ pé canopy tí wọ́n reserve fún governor àti àwọn VVIPs ní Èkó ní nǹkan tí ibẹ̀ ni wọ́n àti àwọn team ẹ̀ ní ẹ kóra yín lọ, wípé Sowore and his group allegedly occupy seats reserved for Governor Babajide Sanwo-Olu and other state executives in the VVIP section. VVIP is very, very important personalities. Ìwọ gan Sowore, very, very important personalities ni ẹ, personality ni ẹ. Kó tẹ̀ wá jẹ́ kó máa bẹ́ẹ̀ wá àga kan sí ni kó lè jókòó ní area àbí táwọn gómìnà jókòó sí. O lè kó crew ẹ̀, crew ẹ̀ ò lè jókòó pẹ̀lú ẹ̀. Àti pé ibi tó bá pè lórí ẹnìkan òfin tẹ̀lé àfàgbẹ́fẹ́ nìkan ni òjáyé ogun. O lè ṣe nǹkan tó ṣe yẹn ní US náà, o lè ṣe ní New York, o lè ṣe ní àwọn state ibi tẹ̀ wà lọ́hùn, o lè ṣe ní county yín gan pàápàá. Ọlọ́pàá tẹ̀ ń jẹ́ kó súnmọ́ bẹ́ẹ̀, security tó máa wà bẹ́ẹ̀. Tó bá dẹ̀ ṣe, wọ́n á wọ ẹbí aláwàdà ni, wọ́n á fi sùúrù ó túmọ̀, wọ́n máa sọ̀rọ̀ sí ẹ kújẹ́kújẹ́ ni pé, "Oh, sir, can you just stand up right now? You sitting on the governor's seat. Can you just follow us? Yeah, thank you." Títí wọ́n máa fi kó kinní sí ẹ lọ́wọ́ gan, "Thank you, thank you" náà wọ́n máa ṣe, tí wọ́n máa sọ òyìnbó, wọ́n máa tí tẹ̀ jẹ́jẹ́ ni ṣùgbọ́n. So but Sowore ò need gbogbo drama yẹn, trust me. Lẹ́nujọ́ mẹ́ta yìí gan, nígbà tí o sọ̀rọ̀ sáwọn ọlọ́pàá ní ọ̀nà airport, tó sọ fún wọn pé àwọn ọ̀gá wọn tó sọ̀rọ̀ sí IG ṣe gbogbo ẹ̀, ṣé mo àwọn èèyàn jáde fún ẹ. Ìgbà yẹn mo tẹ̀ fẹ́ bọ́sítà tún wò pé àṣé mo lè defend bọ́bọ́ ìṣá.
But ṣé mọ̀, nǹkan tó bá wà defensible lè máa defend, torí èmi rí nǹkan tó mo rí ju pé bóyá o sọ̀rọ̀ sí wọn lọ, torí ibi tó tóbi tó country yẹn, tó bá lóun ò mójú, á jẹ́ pé kò ń ka paper, bóyá ó wà lábúlé abúlé, kò tiẹ̀ sí lórí internet. Sowore, you are not just an household name, you are an household face. Irú yín bíbá yẹn tẹ̀ lè ṣe nǹkan kọ̀ọ̀kan, torí gbogbo ayé ló dá yín mọ̀. O bá lọ kó ẹ̀kọ́ eégún, tó bá sọ̀rọ̀, gbogbo ayé máa dá ẹ mọ̀. O dẹ̀ jẹ́ wo bó ṣe fit, o tún máa ń win ní athletics, o ń ṣe gbogbo ẹ̀, o jẹ́ èèyàn tó wà admirable. You have so many strong qualities, but sórí ìsọ̀rọ̀ sí ẹ, o ti kúrò student union rẹ. Sórí politics àti activism, tó bá máa mix wọn together, wọn láti find balance yẹn, because kò sẹ́ni tó lè take activism, a kì í gbà kàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tó lè gba activism yẹn from you. But coming out as a politician, whether people like it or not, you are a serial contestant, you are a serial presidential assistant, presidential contestant. You have been a presidential candidate, it's on record, it cannot be broken pé ṣé mẹ́ta ni abẹ́ mi ló ti jẹ́ presidential candidate in country. Ṣó ti yẹ? Credentials yẹn, kò sẹ́ni tó lè take away from you, and you have suffered for the masses, torí gbogbo ìyà tó ń jẹ yìí, ò tẹ ẹlẹ́tọ̀ọ́ sí rárá, kò tẹ ẹlẹ́tọ̀ọ́, kò tẹ ẹ̀tọ́ sí ẹ, because olówó ni ẹ, olówó multimillionaire ní ẹni dollars. O lè má ní owó yẹn mọ́ sí o, but ìgbà tí Sahara Reporters bẹ̀rẹ̀, ti multimillion business. Let me say your business is a multimillion business. Your business maybe is you or is not you. So Sowore, you are bigger than that. Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ní Airport Road, nǹkan tẹ́mi rí bẹ́ẹ̀ ni pé àwọn èèyàn ń wo ọ̀rọ̀ tó sọ pé ẹ o kò yẹ kó máa sọ̀rọ̀ sáwọn ọlọ́pàá bẹ́ẹ̀ yẹn. Ló èmi náà mo like ọlọ́pàá. Ọ̀nà tí mo fi like wọn ni pé ṣe rí akànlè máa bẹnu àtẹ́lù àwọn ọlọ́pàá wa, aráàlú wa ni wọ́n. Iṣẹ́ tá gbé fún wọn náà ṣe, irinṣẹ́ tá fún wọn ni wọ́n ń lò, ibi tá gbé wọn sínú. So system wa bí tí ò bá ṣe ọlọ́pàá, ṣé system wo ló work ní system wa? System wo ló make sense? So báwa ṣe rí làwọn ọlọ́pàá ṣe rí. So bí ìgbà pé wọ́n ti ẹ̀ bí ẹni pé a fún wọn níṣẹ́, a fún wọn ní irinṣẹ́, ṣe understand? Tí o bá sọ̀kalẹ̀ nínú mọ́tò lọ́jọ́ yẹn, dípò tó fi sọ̀rọ̀ ẹ sí wọn bẹ́ẹ̀ yẹn, káàkiri wá sọ pé àwọn torí nínú wọn náà wọ́n ní bọ́ ṣe rí, kò ṣeé ṣe ká má rí i pé ẹnìkan máa dẹ́mọ̀. Tó bá dẹ̀ dẹ́mọ̀, tó bá dárúkọ ẹ, Sowore, ní Nàìjíríà yìí, à Sowore ó kéré nu ayé o. Tó bá dárúkọ ẹ báyìí, wọ́n máa kú temper ni. On self recognition, wọ́n máa ní kó máa lọ. So kì í ṣe pé wọ́n máa drive lọ tẹ́ máa ní pé wọ́n lè dá ẹ dúró. Wọ́n sọ wọn pé nǹkan tó ń ṣe yẹn ò tó ìfọ̀ àìṣe ló bá sọ̀kalẹ̀, kó wá mójú alájẹ, kò ní sọ, kó wá bá wọn mújà ẹ lójú pálí pé èwo ní gbogbo yín ṣe bíbá yìí tẹ́ ń di wa lọ́wọ́. Wọn lè tẹ́ mọ́lé, nítorí òótọ́ ló sọ. Àwọn kọ́ ló ń bá dì, àwọn IG ọ̀gá wọn ló ń bá dì lóòótọ́, láì ṣe pé bóyá ọkàn fi ń gbéraga. Ṣùgbọ́n ṣe mọ̀, ó máa di president lọ́jọ́ kan, torí you are still contesting, you are still young. Tó bá di president yẹn, o lè wish kí àwọn èèyàn máa bá citizens ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀, kọ́ máa bá àwọn law enforcement ẹ sọ̀rọ̀. Ṣo ti understand? So lọ́jọ́ yẹn ń sìn, ó yẹ kó sọ̀kalẹ̀ ni, kó dẹ̀ address wọn pé wọ́n disturb àwọn èèyàn, torí nǹkan tó ń sọ, o sọ fúnra ẹ. Wọ́n ṣáà ti rọ́ lọ́nà, ṣebí wọ́n lè sọ̀rọ̀ kó máa bá tiẹ̀ lọ, tán fi ní kó máa lọ, kó máa lọ, torí wọ́n mọ̀ pé àwọn ò fẹ́ wàhálà. But nǹkan tó ń sọ ni pé kán yé dí àwọn arìnrìn àjò lọ́wọ́, kán má jẹ́ káwọn èèyàn miss flight wọn, kán má máa gbégi dínà ní ojú ọ̀nà airport. Ibẹ̀ yẹn ò pọ́n alé, kò pọ́n ìlú alé. Ibẹ̀ làwọn èèyàn gbà wọlé, ibẹ̀ ni wọ́n gbà yá. Gbogbo nǹkan tó sọ pátápátá báyìí, òótọ́ ni. Ṣùgbọ́n pẹ̀lẹ́ lákọ̀ ó lábọ̀, wọ́n ní àìfẹ̀lọ̀ kébò sí òun la ìfẹsọ̀ jó sí. Èèyàn lè dé gbòòrò kó ní gbogbo èèyàn ló máa sá kúrò. Bọ̀ tó bá dé, tó bá jẹ́ èèyàn lọ́fẹ́ pé tó ní ẹ̀ ṣe wọ́n á tiẹ̀ dá lóhùn ní dípò kan sá lọ. Wọ́n á ní ẹ̀ ṣe nǹkan tó fi yẹ kó bá wọn lẹ́rù, kó ní kan sá dànù, ìṣe ló máa dìkan tí wọ́n ń jó sí. Diplomacy, wọ́n ní diplomacy is when you tell someone to go to hell and they look forward to it. So ó ní láti learn tax, ó ní láti learn diplomacy, ó ní láti learn, I mean, you are a press man, you are a media man, you are one of the biggest media lórí ilẹ̀ àgbáyé yìí lẹ́ni, because Sahara Reporters ní ilẹ̀ aláwọ̀ dúdú yìí o, àwọn òyìnbó gan respect ẹ̀. O dẹ̀ mọ population ta ní Nàìjíríà ní over 200 and something million. Paper ẹ̀, online paper ẹ̀, ó lẹ́sẹ̀ ńlẹ̀ ju paper country mi lọ. In fact, it was the credible source of news for many people in this country for a long time. Káwọn paper mi tó tún wá, táwọn náà ní credible journalism tó tún máa gbéra sókè, especially online. Ẹ̀yin tí wọ́n yẹn ti jẹ́ lọ online already. Sowore, you are not a small man. Ṣé ti yé yín? Ipò ibi gẹ́gẹ́ là ń gbàgà, ọlọ́lá ni ẹ́. Bó tiẹ̀ jẹ́ pé you are just, o kàn máa ń gbéra ẹ with humility. Òun ṣẹni tó máa ń flaunt, tó máa ń ṣe gàràgàrà. Àwọn ẹlòmíì tó ń tu owó jáde lórí internet gan, ẹlòmíì ò. Don't let me overrate you financially, but at least ebi you are okay financially. So ó dẹ̀ ní bọ́lá ṣe máa ń ṣe láwùjọ wa. Ṣó ti yẹ? So ọ̀rẹ́, ìyẹn ti ìkọjá ìgbà ni kí wọ́n nǹkan táwọn èèyàn sọ sí ẹ ní orí internet, because àwọn kankan wà tó yóò tọ́ sí èèyàn. Of course, ní internet yìí, ò bá ṣe rere, wọ́n á bú ẹ. Ò bá má ṣe rere, àwọn ẹlẹ́tanú wọ́n á bú ẹ. But lórí eléyìí, wá gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ.
Kò sí orí Sahara Reporters post ni mo ti lọ, mo ti fẹ́ mẹ́lẹ̀ tí fẹ́ sọ yìí lórí Facebook, lórí post tiẹ̀ gangan ni. Inú mi dẹ̀ dùn fún kankan pé o show ara ẹ as a very very good pressman and as a credible pressman. Why 280 comments, ẹ delete kankan nú ẹ? Púpọ̀ náà comment ẹni ò dẹ̀ gbé ẹ́ gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Òyìnbó náà fi sọ. Ẹnìkan sọ pé, "Next time, Sowore will learn to respect protocols in a public gathering." Ẹnìkan ní, "Shame on you, Mr. Sowore. At least at 50 plus, you should know the do's and don'ts in such a gathering." Ẹnìkan sọ pé, "How did they know it was APC thugs? It was APC thugs. Did they wear APC uniform?" Ẹnìkan ní, "Somebody should go and watch ex-president Ebere Jonathan interview. You realize APC has destroyed the country." Ìyẹn kọ́ là ń sọ sí. Ẹnìkan sọ pé, "APC and violence is like bread and butter." Somebody said, Ebenezer Ayọ̀mídé Ọlátúnjí, ó ní, "The SUG president of this generation are well behaved more than Omoyele, who is some 50 something years old. Tell your boss to stop being a nuisance." Wọ́n sọ fún Sahara Reporters post yìí nìyẹn. So ẹnìkan ní, "For dragging seat or space with Lagos State governor." Ẹnìkan sọ pé, "This is sport program, Moruf Rabiu, not politics. He must have deserved what he got by trying to turn it into a political scene. He's a good politician, but it's a nuisance in this case." Oh my God! Sowore, ìwọ ẹ kọ́ ló yẹ kó máa sọ̀rọ̀ sí báyìí because ìwọ ọ̀rẹ́ aláàrú ni ẹ̀. Ó kọ́ yẹ pé olóòótọ́ kì í lẹ́ni ni, olóòótọ́ ń lẹ́ni, olóòótọ́ ń lẹ́ni, òótọ́ dọ́jà kò tà, ó rọ́wọ́ lọ́wọ́ aráyé wá rọ́ kiri torí àwọn tó ń parọ́ fún wọn náà ń tẹ̀lé. Tèmi máa ń gbọ́ rhetorics ẹ̀ tí máa ń gbọ́. In fact, ní maybe two thousand and I can't remember, maybe 2019 or so, mo ń drive lọ́jọ́ yẹn ni mo ń gbọ́ bó ṣe ń ṣe debate níbì kan, international debate ni, kò tẹ́ ṣe Nigerian debate. Mo ní yé material ni bọ̀bọ̀ yìí ó ń sọ a lot of things. Somebody said 27 2027 we loud. Ó ṣe kọ́ ni Ọlámilékan Emmanuel. Imagine citizens Sowore was fighting for attacking him on social media, and the truth is these people's lives have been destroyed by the same politicians they are supporting. Suffering and smiling. Tomorrow you see them with human skulls committing all sorts of atrocities. Confused sapiens. Ẹnìkan sọ pé ọmọọba Láre Fash, ó ní, "You went to sit in governor's tent with your men. Security men came and asked you to stand up. You clearly told stand up. You clearly told them on camera to tell the governor to go and sit down somewhere else. In fact, they offered you another seat and you refused. The issue escalated and you are looking for apology. From whom? Is this how you want to become president? You think this is SUG matter? Where you do your rascality up and down and shout the greatest gbogbo and greatest gbagba?" Eléyìí máa fọ́ ni o. Sahara Reporters, I've said this several times. Omoyele Sowore is a nuisance. Ebenezer Esolonsole. Sowore is a nuisance and arrogant person. Is full of stupidity. Ẹ jẹ́ kíkà the last one. It's absurdity of the highest order and disrespectful and disgraceful act if it is true that he intentionally went to sit at the governor seat of the governor. It's shameful. He who wants equity must come with clean hands. If you throw caution to dustbin, people will throw you into lagoon. Respect is reciprocal. Akintola Michael said, "Your behaviour is too childish." Sowore, èmi gbàgbọ́ nú ẹ o. Mo dẹ̀ mọ̀ pé èèyàn ní ẹ, ọkùnrin takuntakun. Mo dẹ̀ gbàgbọ́ pé o ní láti change rhetoric ẹ. Public space ló wà. You are an activist and you are a great man and you have stood for the right of a lot of people. My advice, just change your rhetoric, tone it down. Mọ̀jà mọ̀sálà máa kíkanjú lógun kí dẹ̀ ṣe gbogbo political era yẹn. I don't like your rhetoric ní àwọn apá ibì kan. Kò wá sí public, kó jẹ́ pé àwọn bébí àwọn tó ti ṣèjọba rí, kò máa sọ̀rọ̀ sí wọn tó ti ẹ̀ṣẹ́ tí wọ́n rò ẹ́ wá kọ́ máa bá wọn ṣe agídí bíi pé kínní ṣe nǹkan tó ní kó wá ṣe ń bẹ̀, kó kúrò, kó dẹ̀ fi yòókù lẹ̀ fún ọmọ Nàìjíríà. Ṣé bó fẹ́ gbà wọn ní tó bá lè jẹ́ kó gbà wọn, Ọlọ́run á kó ẹ̀yọ. Ó ṣé gan ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí channel yìí, kí ẹ hit the notification bell. Máa rí yín ní orí èyí tó ń bọ̀. Ẹ ṣé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ẹ jọ̀ọ́ bá mi subscribe o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.